Ìròyìn nípa ìjàmbá kan tó ṣẹlẹ̀ lówùúrọ̀ yìí, láìpẹ́ láì jìnnà ló ṣẹlẹ̀ ní ìlú Èkó, ní Ìkẹjà, nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣẹlẹ̀, nípa bọ́ọ̀sì kan akérò, bọ́ọ̀sì ńlá akérò tó ń kó èrò tó bí èrò 50 àbí jù bẹ́ẹ̀ lọ. Bọ́ọ̀sì tá à ń sọ yìí, ìyẹn mọ́tò gùnùgùnù tó gùn tó ń kérò yìí, tó jẹ́ ti ìjọba, tó ń kó àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ lọ síbi iṣẹ́. Eléyìí la gbọ́ wípé ó ti ní ìkọlù pẹ̀lú ọkọ̀ ojú irin, èyí ní railway train. Ó ti ní ìkọlù pẹ̀lú ọkọ̀ ojú irin tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò níbẹ̀. Ní báyìí, wọ́n ń gbìyànjú láti kó àwọn èèyàn jáde àti láti gbé ọkọ̀ bọ́ọ̀sì yìí kúrò ní ẹnu railway yìí, lẹ́nu train níbi tó ti gbé hánu tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sì ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí náà ló wà tó jẹ́ wípé àwọn ní oríṣiríṣi egbò, èyí tó forí pa, èyí tó fọrùn há, èyí tó fọwọ́ kán. Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ aláàbò ìlú Èkó ń gbìyànjú bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí láti rí i dájú wípé àwọn dóòlà ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé àwọn tó dẹ̀ sì fikú ṣèfàjẹ́ nínú wọn, wọ́n ń gbìyànjú láti gbé wọn lọ sí ilé ìwòsàn tó súnmọ́ ìtòsí. Ìdí tó fa ohun tó fa ìjàmbá yìí, a ò tí ì lè sọ, nítorí a ò tí ì fojú kan díràbà gan, bó tilẹ̀ jẹ́ wípé àárín méjì ni ìkọlù yìí ti ṣẹlẹ̀ sí ọkọ̀ yìí. Ṣùgbọ́n àwọn kan wọ́n yè, àwọn kan sì ti jẹ́ Ọlọ́run nípè. Nígbà tí a bá mọ̀dí tó ṣe ṣẹlẹ̀ ní tó fà á, bóyá gba one way ni o, torí tí ìyè wa ó sì ń jẹ́ ohun ìyàlẹ́nu àti kàyéfì fún gbogbo ènìyàn tó rí fọ́nrán yìí, yẹn fídíò yìí, wípé báwo ló ṣe jẹ́? Ṣé ọkọ̀ yìí, ìyẹn bọ́ọ̀sì yìí, ṣé ó já ìjánu ni? Ṣé bírèkì ẹ̀ loose ni? Àkókàn fẹ́ gba one way, àbí kí ló ti ṣẹlẹ̀? Àbí ṣé train yìí gan ni ò fọn fèrè póun ń bọ̀? Àbí train gan ló yà kúrò lójú ọ̀nà? Ṣùgbọ́n pẹ̀lú àwòrán tá à ń wò yìí, train kọ́ ló yà kúrò lọ́nà. Ó jọ bí ẹni wípé ọkọ̀ yìí ló ṣe àyàbá tó lọ yàbá train yìí níbi tó ti ń bọ̀, torí ọ̀tọ̀ọ̀tọ̀ lójú ọ̀nà wọn. Ọkọ̀ yìí ló fojú ọ̀nà tiẹ̀ sílẹ̀. Bóyá ó wá lose brake ni, bóyá ó fẹ́ ṣe one way ni, bóyá ó fẹ́ turn níbi tí ò yẹ kó ti turn ni, bóyá ó dẹ̀ ń lo nítorí pé òun ti jẹ́ bọ́ọ̀sì akérò ti ìpínlẹ̀ Èkó, bóyá ó ń lo ọwọ́ agbára wípé ìwọ train tó ń bọ̀ yìí, ó ní láti dúró fún mi. Kò sẹ́ni tó tí ì mọ̀ díẹ̀, kò sẹ́ni tó tí ì mọ̀ pa. Bóyá ẹni tó sì wá yìí tó jẹ́ dírẹ́bà, bóyá ó sùn lọ ni, kò tí ì yé wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa gbàdúrà wípé Ọlọ́run má jẹ́ ká rìn lọ́jọ́ ibi ń pa ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá yìí kàn, Ọlọ́run má jẹ́ kí ìjàmbá kàn wá. Bó bá ṣe ń balẹ̀, ajá balẹ̀ láwọn máa mú wá fún yín. Orúkọ tèmi ò yí padà, Rábíù Adésínà ní lórí ìkànnì yìí, Travels and Events Television. Ẹ máa bá wa ká lọ.